Ikú o, àlèmútù ikú ẹ, ikú ò ní mọ́lé tiwa o, kò ní mọ́lé tiyín, kò ní mọ́lé tèmi o. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ẹ mọ̀ mí gẹ́gẹ́ bí mo ṣe máa ń rìn káàkiri orí YouTube. Eléyìí, mo mọ̀ pé ẹ ti máa wo apá, ẹ ti máa wo Àlùmútù ìyẹn lórí Àníkẹ́ Àmì TV. Àlùmútù ò ní apá kejì. Eléyìí ní submission tèmi, eléyìí ní nǹkan tí èmi lérò ẹ̀ review ni èmi máa ń ṣe níbí báyìí fún ẹ̀yin tó bá jẹ́ wípé ìgbà àkọ́kọ́ yín lélẹ́yìí. Ẹ̀yin tèmi, ǹjẹ́ ti wo Àlùmọ́tù? Tẹ́ bá tí wò, ẹ tara ṣàṣà báyìí kẹ́ lọ sórí Àníkẹ́ Àmì, ibẹ̀ lẹ ti máa rí wò lóní kíkún. Ẹ níbí báyìí, ẹ jẹ́ á sọ̀rọ̀. Kí lẹ̀yin rírò ní ipa Àlùmọ́tù? Ẹ ṣé lóòótọ́ bí ẹ ṣe bọ́ ṣe máa ń rí Àlùmọ́tù nìyẹn? Ẹ ní tèmi, ṣe rí àwọn Àníkẹ́ Àmì kákọ́s, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wọ́n pé wọ́n fẹ́ràn kó máa gbé wa láyà sókè. Ẹ wọ́n dẹ̀ tún ti ń polówó kan ní ìsìn ilé ọdún lórí Yorùbá Plus. Ẹ tẹ́ bá ti ń rí ilé ọdún yìí, wọ́n ti ṣe apá kìíní láti bóyá bí ọdún kan sẹ́yìn, bóyá bí 10 months ago ni wọ́n ti upload ilé ọdún apá kìíní. Apá kejì ló wá ń polówó kó máa jáde nínú December yìí. Ẹ rí bí yẹn náà ṣe ń dẹ́rù bàyàn. Ẹ àwọn àti Jimoh, àwọn Àníkẹ́ Àmì Kakọ́s, bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n máa kó alẹ́ mi sókè báyìí. Ṣe rí inú Àlùmọ́tù yìí náà, èmi ò rí ibi tí èèyàn ti ń lọ béèrè ọjọ́ ikú ẹ̀ tó tún gbẹ́bùn lọ. Ẹ̀yin tèmi, ẹ tara ṣàṣà kẹ́ lọ wò ó. Nǹkan tí ẹ̀yin bá rí kọ́ nínú Àlùmọ́tù, ẹ jẹ́ kí n mọ̀. Ní tèmi, kò sẹ́ni tí kú ò ní pa. Ibi tí ọ̀gbẹ́ni yẹn wá padà lọ kú sí, jíire àbí díire àbí ọlá òtí, ibi tó padà lọ kú sí, òun ló fà á. Èpè tí wọ́n ti ṣẹ́ fún òun ló jà á tí ó fi padà lọ kú sí ibi tó kú sí yẹn. Èmi ò rí sí kí ọmọkùnrin wà kí ó máa ṣiṣẹ́. Ọ̀lẹ ni, ọ̀lẹ ló tì í títí débi tó wà yẹn. Kò ṣiṣẹ́, kò gbádùn ayé, kò rí nǹkan jẹ. Ìgbà tó wá jàjà fẹ́ máa gbádùn ayé náà, ó tún ṣìwà wù, torí wípé àti ìyàwó ẹni tí ò yẹ kó gbà àti ìyàwó ẹni tí kò yẹ kó gbà, òun ló ń gbà. Tó wá ń wo step ẹni tó lówó nùlú yẹn, ó ń wo, ó ń tọ ipasẹ̀ ẹni tó lówó nùlú yẹn pé bí ẹni yẹn ṣe ṣe lòun náà ṣe máa ṣe. Ìgbà mélòó náà ló fi lo owó ọ̀hún náà tó ní, kò fi gbà tó pọ̀ lo owó tó ní, torí pé èmi ò rí bí tí ó tún máa sọ wípé kí ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ náà kó wá bá wọn nulẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí. Eré àgbéléwò yẹn, ó kọ́ni lọ́gbọ́n wípé ká tẹra mọ́ṣẹ́, káyé jókòó kiri, káyé máa expect pé bóyá miracle kan máa ṣẹlẹ̀ láti anywhere, àbí tí kú bá dẹ̀ dé, kò sẹ́ni tí kú, àsìkò tí ikú bá dé, ẹ má bínú ẹ̀yin tèmi, tí ikú bá dé, kò sẹ́ni tí ikú ò ní mú lọ tó bá ti tó àsìkò wọn. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ̀kọ́ tí mo rí kọ́ nìyẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, èmi á máa sọ wípé ibi tẹ̀ tí ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ̀yin tèmi, ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ó dàbọ̀.